Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣọjọ́ 27 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn ọmọ ilé aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ṣetán láti yọ Ààrẹ Muhammadu Buhari kúrò nípò bí ẹni yọ jìgá. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti NLC ni wọ́n tó tẹ̀wájú nù wọ́de wọn wọlé aṣòfin lónìí. Ẹgbẹ́ òṣìṣẹ́ ti NLC òun ni ó ti sọ fúnjọba wípé àwọn ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní lórí ìwọ́de alágbára eléyìí tí yóò tún ju ti EndSARS lọ. Tinubu ni wọ́n ti fi hàn dé wípé ó jọmọ bíbí ìpínlẹ̀ Delta. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti padà bá ọlọ́kọ̀ kan lẹ́yìn oṣù 10 tó ti sá àsálà fẹ́mi ẹ̀ lẹ́yìn ìgbà tó hùwà àkọ́tọ́ sí àjọ FRSC kan. Lọ́wọ́ kan náà, ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá òun ni ó ti sọ wípé ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá gan ó mọ̀ nípa owó rìbá eléyìí tí òun máa ń gbà lérò náà. Ọkùnrin kan ni wọ́n ti náwó gán síkún lẹ́yìn ìgbà tó fipá bá ọmọ ìyàwó rẹ̀ kan lò pọ̀. Nínú ìròyìn amúlùdùn, olórin ìlú mọ̀ọ́ká ni tí wọ́n pè ní Portable Zazu ló ti sọ̀rọ̀ lórí pé wọ́n yọ ọ́ kúrò nínú àwọn tí yóò kópa nínú àmì ẹ̀yẹ ti Headies. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ẹnìkan tó náà wà nípò ìjọba lórílẹ̀‐èdè Sri Lanka ti sọ wípé Rajapaksa yóò tó padà sórílẹ̀‐èdè náà láìpẹ́. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti fún Johnson lókù ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ sí ìjáwé olúborí ti Amúsàn tó jọ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Kí tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́sì tó pin fáwọn ẹlòmíì kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ti fi hàn dé nílé aṣòfin àgbà lónìí lórí ìgbésẹ̀ táwọn aṣòfin kan gbé eléyìí tí wọ́n fi fi ìfẹ̀hónúhàn alágbára wọn hàn dé nínú ìjókòó lé pẹ̀lú bí wọ́n ṣe ń nàka àbùkù sí mẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ń pè fún yíyọ Ààrẹ Muhammadu Buhari kóńpò bí ẹ ń yọ jìgá. Àwọn ọmọ ilé aṣòfin àgbà eléyìí tí wọ́n jẹ́ igun tinú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ni wọ́n fọhùn sóde látọ̀dọ̀ ẹni tó jẹ́ adarí ọmọlé tó kéré jùlọ, ìyẹn aṣòfin Philip Aduda. Òun ló bóníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bínú tán jáde kúrò nínú ìjókòó lé, tí wọ́n sì sọ pé àwọn fún Ààrẹ Muhammadu Buhari ní ọ̀sẹ̀ 6 péré láti tètè lọ wàtúnṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tó ń ṣàkọlù léraléra lórílẹ̀‐èdè yìí. Bí ò bá sì lè rí ṣe, ń ṣe làwọn ṣe tán láti yọ kúrò bí ẹni yọ jìgá nínú ìjókòó lé ọ̀hún eléyìí tó gbà wọ́n ní bíi wákàtí 2. Ó ní wọ́n ti ṣàlàyé pé wọ́n gbé ọ̀rọ̀ náà kalẹ̀ níwájú ilé tí wọ́n sì pẹ̀kẹ́lù láti lè fi mọ kí ni ìgbésẹ̀ ọ̀tun tó yẹ káàrẹ Muhammadu Buhari ó tètè gbé àti ṣèjọba rẹ̀ kí omi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ni wọ́n tún tẹ̀ wájú nínú ìwọ́de alágbára ìfẹ̀hónúhàn wọn wọ ilé aṣòfin àgbà nílùú Àbújá. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé pẹ̀lú báwọn elétò ààbò tó ju wọn le koko bí wọ́n ṣe yíká agbègbè náà, eléyìí tó mú kó nira fáwọn tí ń ṣèwọ́de ọ̀hún láti wọlé, ṣùgbọ́n tí wọ́n padà wọlé ló ń ṣàfihàn bí wọ́n ṣe ń fi àìdùnnú wọn hàn dé sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí àìdá wọn lóhùn ẹ̀tọ́ wọn eléyìí tí wọ́n ń béèrè fún kíjọba ó lè tètè dá ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ eléyìí tó jẹ́ olùkọ́ fásitì ASUU lóhùn lórí bí ipò nǹkan ṣe túbọ̀ ń da gẹ́gẹ́. Lára àwọn tí ó wà níbẹ̀ láti rí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ bí ẹgbẹ́ SSANU tó jẹ́ ti àwọn olùkọ́ fásitì ti Senior Staff Association of Nigeria Universities.
Bákan náà ni àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ míì náà tó ń jẹ́ òṣìṣẹ́ ní fásitì wọ́de wá sí agbègbè náà láti jẹ́ kíjọba ó mọ ohun tó ń dùn wọ́n nínú eléyìí tí wọ́n fi ń fapá jánu. Ẹ̀wẹ̀, ìwọ́de alágbára eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ ti Nigeria Labour Congress tá a mọ̀ sí NLC tí wọ́n ń tẹ̀ wájú ẹ̀, ó ní wọ́n ṣe ẹlẹ́ẹ̀kejì rẹ̀ lónìí nínú ìwọ́de alágbára tí wọ́n fi ń pagi ìkìlọ̀ fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ṣetán láti túbọ̀ tẹ̀wájú lẹ́yìn ìkìlọ̀ yìí bíjọba ò bá tètè dá àwọn tó jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ olùkọ́ fásitì ASUU lóhùn, léyìí tí yóò tún wá le tí yóò sì nípọn ju ti ìfẹ̀hónúhàn ẹ̀fòpin sí ikọ̀ ọlọ́pàá ti adigbòlú adigunjalè tá a mọ̀ sí EndSARS eléyìí tó wáyé kọjá lọ́dún 2020. Èyí gan ni ọ̀rọ̀ tí wọ́n gbé jáde tí wọ́n sì fi tún pagi ìkìlọ̀ wípé ń ṣe ni kíjọba orílẹ̀-èdè Nàìjíríà ó tètè múṣẹ́ ṣe pẹ̀lú ìlànà àṣẹ tí ààrẹ Buhari tó ti gba ẹni tó jẹ́ mínísítà fẹ́ka ètò ẹ̀kọ́, ìyẹn Malam Adamu Adamu, láti tètè wá àtúnṣe sí eléyìí tí yóò mú kí lọ́gbọ́lọ́gbọ́ kó rọlẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ṣetán láti tún tẹ̀síwájú nù fẹ̀hónúhàn jálẹ̀jákò orílẹ̀-èdè Nàìjíríà. Ìkànkùgbù kanú ẹgbẹ́ òṣèlú APC tún ti fọhùn sóde wípé Tinubu ló jọmọ bíbí ìpínlẹ̀ Delta. Ìkànkùgbù kan tó pẹ̀ ń jẹ́ Àríyí Ẹ̀màmì tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Delta, òun ló ti tún sọ lójú eléyìí nígbà tí ó ń bóníròyìn sọ̀rọ̀. Ó ṣàlàyé pé Bọ́lá Ahmed Tinubu tó ń díje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, eléyìí tó mú Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, ló jẹ́ àwọn ọmọ ọmọye eléyìí tó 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 sì tọ́ láti díje fúnpò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà. Ó ṣàlàyé pé ń ṣe ni wọ́n jẹ́ ẹ̀bùn ńlá fún ìpínlẹ̀ Delta àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ní wọ́n pè ní ọmọ ìpínlẹ̀ Delta látàrí wípé ó fẹ́ ọmọ ní ìpínlẹ̀ náà. Ó wá ṣàlàyé pé nínú ìlànà àwọn gẹ́gẹ́ bí ọmọ Delta, àwọn máa ń rí ẹni tó fẹ́ ọmọ àwọn gẹ́gẹ́ bí ọmọ wọn lágbègbè náà. Bákan náà ló fi kó pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló tún wá láti apá gúúsù gúúsù, léyìí tó túmọ̀ sí pé ìkan náà sì ni. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọlọ́kọ̀ kan tó sá lọ láti bí oṣù 10 sẹ́yìn bí orí tán fọ́ngi látàrí bí ó ṣe hùwà kò tọ́ sí òṣìṣẹ́ àjọ FRSC àbójúpópó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú gẹ́gẹ́ bí àgbéta eléyìí tí ọ̀gágun tó wà fún ikọ̀ tó ń rí sí àbójú pópó FRSC ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Olúṣẹ́gun Ògúngbèmídé, òun ló fàtẹ̀jáde ọ̀hún sóde fóníròyìn nípasẹ̀ ẹni tó jẹ́ alábòjútó ìfìsọfúnni sóde nínú àjọ FRSC, Ọlábísí Sonusi. Ó ṣàlàyé ẹ̀ síwájú wípé dírẹ́bà náà ni wọ́n ń pè ní Àgọ́lá Àlàbí, eléyìí tí ó ti hùwà kò tọ́ sí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn ní bí oṣù 10 sẹ́yìn, eléyìí tó sì sá àsálà lọ kán wọ́n má bàa rí mú. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé pé wọ́n ti padà wá rí mú báyìí lẹ́yìn ìgbà tí ó ti hùwà kò tọ́ ọ̀hún. Wọ́n gbà mú ṣekún ní òpópónà Kétu sí Ìkòròdú nítòsí Owódé Onírin lẹ́yìn oṣù 10 eléyìí tó ti hùwà àìtọ́ náà tó ti sá kúrò ní ọgbà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé iléeṣẹ́ ọlọ́pàá òun ni wọ́n mọ túbọ̀ ṣiṣẹ́ tó ń ti ikọ̀ ti FRSC láti lè fi wágbó dẹ́kun àwọn tí ń tàpá sí ìrìnnà ojú pópó ní ìpínlẹ̀ náà àti lórílẹ̀‐èdè yìí, kí wọ́n lè máa fi wọ́n jó lamba pa níwájú òfin. Ẹ̀wẹ̀, ìròyìn tó ṣàfilédè ẹ̀ lórí ọkùnrin kan tí ó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tí fídíò kan gbé jáde tó sì ń fọ́nnu wípé ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà àti ọ̀gá òun tẹ́lẹ̀ rí ló mọ̀ sí bí òun ṣe máa ń gbowó ìbọ̀bẹ́ lọ́wọ́ àwọn arìnrìn-àjò lójú pópó, léyìí tó túmọ̀ sí ọwọ́ àwọn ọlọ́kọ̀. Ó ṣàlàyé pé owó tóun sì máa ń gbà ní kì í ṣòwò kékeré. Ó sọ eléyìí lásìkò tí wọ́n ń ṣe àkálẹ̀ fídíò rẹ̀ lásìkò tó ń bá àwọn ọlọ́kọ̀ kan sọ̀rọ̀ wípé àfi kí wọ́n tètè dá òun lóhùn lórí iye tí òun béèrè fún bí wọ́n bá fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò wọn.
They try me. Something. See.
Don't do now. We dey talk
Story, no be. If I wan collect money, I go collect better money. No, I no dey collect change. Na ho ha, I no dey hide am. Me, I no dey hide am. I just sef know if you ask me na how much you collect. My former commander say if you wan collect money, collect the one wey me I go fit give am small if the case burst. No be one wey me I go chop. He say collect better money, he go follow me chop am and he go defend me. So no be all this change wey they give me, I no dey collect change. How much dey there? How much dey there? Talk am out now.
That's what do for.
I dey talk am. If you no reach, I go tell you, na my customer, na my market be this. Na here I dey sell. Eh? I no go go heaven. Na direct o. Tinubu dey pay am salary.
No, no pay salary o.
Oshiomhole no dey pay am salary.
What I said is wrong o.
Buhari dey pay am salary. All this one wey dey look for president,
What I said is wrong o. So you use your customer.
I no fuck your wife o. Na only your wife, if I wan meet am now, I go go jail.
What I said is wrong o.
Lórí ìròyìn míì tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá, ìròyìn ti fi hàn dé wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tún ti tẹ ọkùnrin kan eléyìí tó pẹ̀ ń jẹ́ Òjó Babátúndé, tó ti bá ọmọ ìyàwó rẹ̀ lò pọ̀ tí í ṣe ọmọ ọdún 25, tó sì tún ṣe bẹ́ẹ̀ fún lóyún. Iléeṣẹ́ ọlọ́pàá ló fi eléyìí léde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ wọn ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn DSP Sunday Abutu. Ó ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ló gan wọ́ mú síkó tí wọ́n sì ti ta kọ́sọ́ lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ eléyìí tí wọ́n túbọ̀ ṣe àwọn ìwádìí eléyìí tó lọ́rìn lórí ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n sì ní lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọn yóò gbé lọ sí ilé ẹjọ́. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú gẹ́gẹ́ bí Abutu ṣe fi sóde wípé Babátúndé ọ̀hún òun ló ti ń jẹ́wọ́ wípé lóòótọ́ ló ń bá ọmọdé ọ̀hún lájọṣepọ̀. Lórí ìròyìn tó jẹ́ ti ìròyìn amúlùúdùn, Portable ìdààmú àdúgbò, olórin tàkasúfèé ìyẹn Habib Òkìkíọlá táwọn míín ń pè ní Portable, òun ló ti padà fọhùn sóde lẹ́yìn ìgbà tí wọ́n ti yọ kúrò nínú àwọn tí ó kópa nínú àmì ẹ̀yẹ ti Headies Award eléyìí tí ó yẹ kí òun náà ti kópa. Ìròyìn ṣàlàyé pé ń ṣe ni ikọ̀ náà ni wọ́n yọ orúkọ ẹ̀ kúrò látàrí bí ó ṣe ń lé fùrù kọ́kọ́ ṣáájú wípé ẹnikẹ́ni tó bá gba àmì ẹ̀yẹ náà tí kì í bá ṣe òun ni òun yóò padà ṣekú pa. Bó tilẹ̀ jẹ́ pé ó fi kún un wípé ń ṣe lòun ní àwọn kan tí wọ́n pè ní 1 Million Boys àti àwọn ọmọ àjà boys tó ń dá sílẹ̀ eléyìí tí wọ́n tó láti kọ̀yà fún òun. Lẹ́yìn ọ̀rẹ́yìn ìtìléeṣẹ́ ọlọ́pàá sì ti bẹ̀rẹ̀ sí wà tó ń ti àwọn ìwà míì eléyìí tí wọ́n so mọ́ lẹ́sẹ̀ tó ń ní nǹkan ṣe pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ń fojú sùn ún gẹ́gẹ́ bí olórin kan eléyìí tí ilẹ̀ ń dò yíká bọ̀ nílùú. Ìròyìn ṣàlàyé síwájú pé Zazu olówó padà fọ́n sóde inú fídíò míì tó tún gbé jáde lórí ìkànnì ayélujára ti Instagram rẹ̀. Níbẹ̀ ló ti wí pé bóun ti wà yìí, òun ti bímọ, òun ti lókìkí, lówó lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́ lóríṣiríṣi tó ń ti àwọn ìyàwó àtàwọn ọmọ, tó ń sì tún lówó lọ́rọ̀ dáadáa táwọn èèyàn sì mọ òun káàkiri ìlú àti káàkiri àgbáyé. Òun ò kábàámọ̀ bí òun ò bá gba àmì ẹ̀yẹ náà tó wọ́n sì pẹ̀lú bí wọ́n ṣe yọ orúkọ òun kúrò nínú àwọn tó yẹ kó kópa. Bákan náà, lórí ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ìjọba lára àwọn tó dipò mú nílé aṣòfin nílẹ̀ Sri Lanka ló ti padà fọ́n sóde. Ẹni tó pẹ̀ jẹ́ Bandula Gunawardena, ó ti ṣàlàyé wípé ààrẹ tẹ́lẹ̀ rí eléyìí tí ó sápò ńlùú tó ń pè ní Rajapaksa ó ní yóò tó padà wọlé, àmọ́ tóun ò mọjọ́ náà ní pàtó. Ó fi léde wípé ohun tó dá òun lójú ni látàrí pé bí wọ́n ti lé e jáde, ṣùgbọ́n ní báyìí tó jẹ́ pé yóò padà wọlé sí orílẹ̀-èdè náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, Rajapaksa ó ní wọ́n ti lé kúrò ńlùú látàrí bí ìwọ́de alágbára ṣe wáyé tako bí ipò nǹkan ṣe rí àti ọ̀wọ́n gógó tòun ti bí òṣè sínú àtàwọn ohun amáyédẹrùn tó mú kí ọrọ̀ ajé wọn kó túbọ̀ máa dàgọ́gọ́ dàgẹ̀gẹ̀ lórílẹ̀-èdè náà. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ti ìdárayá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bínú tán tí wọ́n sì ń sọ ògúlùtù ọ̀rọ̀ sí èèkàn kan tó náà jẹ́ eléré sísá ní àgbáyé tí orúkọ ẹ̀ ń jẹ́ Michael Johnson. Òun ni wọ́n sì ti fẹ̀sùn kàn wípé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà wà nínú ọ̀rọ̀ rẹ̀ tó ní ṣe pẹ̀lú bó ṣe ń pe Tóbi Amusan lẹ́jọ́ lórí bí ó ṣe ní ìpegedé rẹ̀ ó ní kò dáhùn lójú pẹ̀lú bó ṣe jẹ́ pé iye ìṣẹ́jú tó fi sá eré náà ni kò bá mu wẹ́kú pẹ̀lú àgbéta eléyìí tí àwọn alábòjútó òdíje náà tí wọ́n gbé síta wípé ó lo ìṣẹ́jú 12 ó pọ́n ẹ̀sùn 12. Lọ́wọ́ kan náà, ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú Wípé ń ṣe lọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí sògùlùtù ọ̀rọ̀ sí ọkùnrin náà, eléyìí tí ẹnìkan tí ń jẹ́ Victoria John fi sóde lórí ìkànnì abẹ́yẹfò Twitter. Níbẹ̀ ló ti wípé ń ṣe ni kí ó tètè lọ gbẹ́nu rẹ̀ dákẹ́ lórí àwọn ọ̀rọ̀ náà. Àwọn míì tó tún jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà tó bẹnu àtẹ́lu Johnson lórí eléyìí, tí wọ́n sì ń kí Tóbi Amusan kú oríire náà. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Ẹ gbọ́ àwọn kókó nú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti mú wá fún yín pé àwọn aṣòfin sọ pé àwọn ṣe tán láti yọ ààrẹ Buhari kú òǹpò bí ẹni yọ jìgá. Ẹ tún rí gbọ́ pé ẹgbẹ́ òṣìṣẹ́ ti NLC ti ṣe tán láti túbọ̀ máa tún máa ṣe ìwọ́de alágbára gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe wọlé aṣòfin lónìí. Mo tún mú wá fún yín pé ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ló ń dún mọ̀húrú mọ̀húrú mọ́jọba pé lẹ́yìn oníkìlọ̀ táwọn ṣe yìí, àwọn yóò túnbọ̀ tún ṣe èyí tí yóò ju ti EndSARS lọ. Mo tún mú wá fún yín pé ìkànkùgbù kan nínú ẹgbẹ́ òṣèlú APC sọ pé Tinubu ló jọmọ bíbí Delta. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ráwọ́ tó ọlọ́kọ̀ kan eléyìí tí ó ti hùwà kò tọ́ sí òṣìṣẹ́ FRSC rí lẹ́yìn oṣù 10. Mo tún kà á fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá kan òun ló ń fọwọ́ gbóyà tó sì ń sọ wípé ń ṣe ni ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá mọ̀ sí bóun ṣe ń gba rìbá lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ lérònà. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti ráwọ́ tó ọkùnrin kan fún bó ṣe fún ọmọbìnrin ìyàwó ẹ̀ kan lóyún. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn amúlùdùn pé Portable ló ti ń ganpá tó sì ní inú òun ò bàjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n yọ òun kúrò nínú àwọn tí ẹ kókó pa nínú àmì ẹ̀yẹ Headies. Ẹ̀tún rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè wípé Rajapaksa yóò tó padà wọ orílẹ̀-èdè Sri Lanka láìpẹ́. Mo mú wá fún yín wípé àwọn orílẹ̀-èdè Nàìjíríà bẹnu àtẹ́lu Johnson eléyìí tí ń fẹnu sáátà Amúsàn lórí ìjáwé olúborí rẹ̀. Èyí ló pín ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí. Ó dìgbà kan náà ká fi pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.